Mo wá ní mo challenge whoever, professor, doctor, ìsìyẹ sọ yín àyà yìí náà ní kú sọ yìí, wàlànàtúláhi alàlùkàsídìn wàràhàmàtúláhi alàsọ̀dìkì. Tí mo ní ẹni professor àbí doctor, mo ní tí mo lè bí inú sàṣẹ́rọ̀ Adamu tí ò ní mà. Mo tọ́ wá mà, mo ní ìfún ní 1 million. Ẹni tá à ń sọ̀rọ̀ ní Sáàlì Mustapha, òun ọlọ́ba, mo ní mo ṣe challenge kan bá fi 1 million sẹ́gbẹ̀ẹ́ kan, ó sì kó fún mi bẹ́ẹ̀ náà àkáǹtì mi. Wọ́n lẹ́yìn tó bá mà, ọmọ àwọn ará ilẹ̀ kíní òní, àwọn ará ilẹ̀ gbóyè àyè òní, ọba ní ẹ̀jẹ̀ ká máa ní tìrámù fúnra wa, kò sẹ́ni tó tako àbùkọ̀rí yàtọ̀ ìṣẹ́yà Adam, ẹnìkan kan tako, àmọ́ ẹ̀yà ará Ìlọrin tí a bá ń sọ pé ẹ̀ máa sọ pápọ̀ lọ́wọ́ ẹ̀ máa ṣe ń bá ní kọ́ mo gbé kiri wa. Wọ́n ní sẹ́ wọ́n bẹ́ẹ̀ nú ẹni tó ń ṣe Adam òsì kankan ni. Wọ́n ní dókítà àbí pòfẹ́sọ̀ tó bá ní ṣe Adam òsì kan, wàláhì mo ní tí mo lè bí tí ò ní mà. Èyí tó wá ń jẹ́ ọ̀hún fún gbogbo ọmọ Amẹ́ríkà sì láyé, bàbá kọ́ wa pẹ̀lú ara rẹ̀, òun ṣe kóńkálukú náà wọlé rẹ̀, gbogbo àwọn àgbẹ̀kọ̀ yàtọ̀ ni táàmì ìyàwó rẹ̀ lè dáná fún ọmọ akéwú òpin ọwọ́ ajẹ́ táwọn ìyàwó Sheikh Adam, ó tún fún àwọn ìyàwó sìn wá kí sẹ́ rẹ̀ lè yọ. Ọdún 7 lè nínú Amẹ́ríkà sí, àwọn aláyọ̀ sọ pé orí ń fún àwọn àbí ìyá kan wá, wọ́n dáná ọdún 7. Àwọn kan sì ti síwájú mi, àwọn ìyá yẹn lọ dáná fún gbogbo wọn. Bàbá sìn wá pẹ̀lú ara rẹ̀. Bàbá yẹn ṣe mùdírù tí ó lọ gbókun sínú ọ́fíìsì tí ó máa mutí. Bàbá káàkiri gbogbo kíláàsì, bàbá gbélébù rẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ bá ṣe máa yóò kọ́ ìtìdárí ẹ̀ta wúlátà àdírí, yóò kọ́ sana, yóò kọ́ mọ́lá ìdàbíyà, yóò kọ́ mọ́lá tẹ̀wùdìyà. Bàbá kó wa lọ sábẹ́ ìnáṣọ̀yà 1983, àbálà kùfínì, wákàtí 3 ni bàbá fi kọ́ wa. Ntọ́ kọ́ wa ìgbàgbé títí dàárọ̀ yìí lọ́lọ́mí kọ́ mi ní tó lẹ́nu tó kọ́ wa dẹ́hùn nínú màtíwátì kúlò bìrẹ́. Gbogbo ẹni tí kọ́ mi ní màtíwátì kúlò bìrẹ́ láyé, ògèrè orin ìhun ni wọ́n máa kọ́ yẹn. Àṣẹ ìtàn ń bẹ nínú masala. Bàbá ní lásìkò ìsámá bá àsọtí ní gàmùràtò mímọ àyẹ̀kúlù balaga sẹ́lù zuba níbi àwọn akọ́ wa nu. Bàbá wa ní ẹ̀wà wòsàlù, bàbá ní azuba, bàbá ní ẹ̀wòsàlù, bàbá ní wàfil hadith anna Usman bin Affan lama ayana al-qatla wa ayqana bihi kataba ila Ali bin Abi Talib: ya Aba al-Hasan, qad balaga saylu zuba wa jawaza al-hisab at-tibyan, fa iza ataka kitabi faqbal ilayya alayya kunta amli. Wallahi uqsim bi rabbil Kaaba, mo béèrè lọ́wọ́ dòkítọ́rù ní jami'a àti ìsọ̀rọ̀ markasi, wọn ní kó tú fa iza ataka kitabi faqbal ilayya alayya kunta amli. Kọ́dọ̀ ọmọ mọ́dálà àtẹ̀jú tó wà lè tu ní fún 20,000. Bàbá lọ́kọ́ wa ìsọ̀yìn àgbàlagbà, ọmọ mọ́dálà àtẹ̀jú yàtọ̀ bá lè jáde tí ó tú bẹ́ẹ̀, bàbá ló sì tún fún wa. Mo béèrè lọ́wọ́ dòkítọ́rù, kò rí tú. Ó sì jẹ́ excellent kéèyàn wá ní ṣẹ́ka dáhùn òṣìṣẹ́.
Ojú rẹ̀ lọ́fọ́.
Ta ló lúwẹ̀ tó jẹ́ pé kíláàsì mẹ́jọ, kíláàsì mẹ́jọ, kéèyàn ṣe handout fún gbogbo kíláàsì mẹ́jọ ẹ̀jọ, tó sì bá sọ ẹ̀rísànáwúlá ìdàbíyà. Bàbá wa méjì alágbòdì, àbá ọmọọṣẹ́ ìyàwó tó kú tí wọ́n sọ ní Adam, àwa lọ bí ẹnìkan ṣe tíra, ó ṣe tíra kan fún ọ wá ní owó tó ń bá rí mẹ́ẹ̀ kó fáwọn oníṣẹ́ rẹ̀. Wọ́n wá ní kí n jẹ́rọ̀ ìṣèlú jẹ́sà. Mo wá sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó ṣe tíra wípé àbá àbá kí ni mẹ́ńtọ̀ rẹ̀, àmọ́ bá kó fi Sheikh Adamu tí bá kí imitate tó fi kún, mo rẹ́ kí wọn náà fi kún. Mo wá gbé ọ̀rọ̀ Sheikh Adamu, mo sá wàá sọ, mo wá ní mo challenge whoever, professor, doctor, ìsìyẹ sọ yín àyà yìí náà ní kú sọ yìí, wàlànàtúláhi alàlùkàsídìn wàràhàmàtúláhi alàsọ̀dìkì. Tí mo ní ẹni professor àbí doctor, mo ní tí mo lè bí inú sàṣẹ́rọ̀ Adamu tí ò ní mà. Mo tọ́ wá mà, mo ní ìfún ní 1 million. Ẹni tá à ń sọ̀rọ̀ ní sáàlì Mustapha, òun ọlọ́ba, mo ní mo ṣe talent kan bá fi 1 million sẹ́gbẹ̀ẹ́ kan, ó sì kó fún mi bẹ́ẹ̀ náà àkáǹtì mi. Wọ́n lẹ́yìn tó bá mà, ọmọ àwọn ará ilẹ̀ kíní òní, àwọn ará ilẹ̀ gbóyè àyè òní, ọba ní ẹ̀jẹ̀ ká máa ní tìrámù fúnra wa, kò sẹ́ni tó tako àbùkọ̀rí yàtọ̀ ìṣẹ́yà Adam, ẹnìkan kan ọ̀tako, àmọ́ ẹ̀yà ará Ìlọrin tí a bá ń sọ pé ẹ̀ máa sọ pápọ̀ lọ́wọ́ ẹ̀ máa ṣe bá ní kọ́ mo gbé kiri wa. Wọ́n ní sẹ́ wọ́n bẹ́ẹ̀ nú ẹni tó ń ṣe Adamu òsì kankan ni. Wọ́n ní dókítà àbí pòfẹ́sọ̀ tó bá ní ṣe Adamu òsì kan, wàláhì mo ní tí mo lè bí tí ò ní mà. Wọ́n kọ́ àsànà wúlá ìdàbíyà níbi tí a nasabu nabiyyi Muhammad, al-arabu shabun kabir min shu'ub al-alam sukanu al-ard wa hatta kanat biladuhum tusamma jazirat al-arab al-ijaz al-ijaz. Wọ́n ní limasa sumiya al-ijaz bil-ijaz? Sheikh Adam ló sọ fún wa, wà limasa sumiya madinatu al-ijaz bil-ijaz? Sanawula ìdàbíyà, wọ́n ní wọ́n dáhùn rẹ̀, wọ́n ní sanawula ìdàbíyà ní bàbá ti kọ́ wa. Tá a padà wá wò ní tíra ipe ní lè anaha tá a jùsù bẹ́ẹ̀ na tìrámà wà nàjì, bàbá lọ sọ. Ìsàn kìí ṣe pé à ń ṣe ìtìráhùn máàdì àbí mubalaga fil madh tó ṣe kí Adam ipe bàbá ṣiṣẹ́, bàbá sì sáhámà musa ama tayyiba ní fi khidmati musama níbi ilé kéwùnù. Ẹ̀rọ àpẹjà lọ bí tíra ọjọ́ lẹ́ẹ̀kejì, tíra ṣe kí Adam. Ńgbà tí àwa dúdú tá a máa yí Sheikh Adam, àfa àtọkọ Sheikh Adamu Namadi, òun lọ́kọ́kọ́ káwọn ìsàhámà ti Sheikh Adam fi khidmati mujtama. Kí ló wí? Ó ní wallahu yasma'u wa antum tasma'un, inni lamma waqaftu ala hadha sharh العجيب والفتح القريب الصادر من زميل العبيد الذكي الحريب صراحة لا يستغني عنه العالم اللبيب فأهرى المتعلم العبيد لأنه قد قاتل الجهل وهزم جيوشه وكأني بالحاسب المعاند الذي قد أعرض عنه بسوء أبيه وإسيان ربه فإن المعاصرة حرمان والمحاسبة عدوان فإني لكم ناس أمين وامسكوا بحبل المتين واستندوا إلى ọsẹ kọ́ lọ bẹ́ẹ̀ وكتبه Ádámù Namadi Alkanawi 1946. Àbá rẹ̀ ni o. Bàbá wa ṣe Ìsìlámù fún Nàìjíríà, Ìsìlámù fún Nàìjíríà yìí, àwọn bàbá wa àmì ìgbìyànjú jókòó rẹ̀ jáàmì àkọ̀ràwì yìí, wọn láwọn fún bàbá tó jókòó káwọn ná kásá rẹ̀, àwọn màná rẹ̀ ní dòkítọ́rà pétérà wíwọ́ ti dòkítọ́rà. Bàbá ní ìsẹ́yìn lẹ́bi dáadáa. Ẹni tí ò ní sàfitíkẹ́ẹ̀tì kankan tí ò lọ́rùn lé kéńtà lọ tíra rẹ̀ yìí, àwọn èèyàn tí wọ́n lò fún màrọ́jù ní master, PhD, BA. Ẹ wàá rí ọwọ́ ń jáde amúlùkùrọ̀ ní Maka, ọwọ́ ń jáde Islamiyà ní Madina, ọwọ́ káàkiri ní gbogbo ayé tó gbé tí a bá lọ, ẹ máa rí tíra al-Islam fún Nàìjíríà tí Sheikh Adamu ṣe. Ẹ wá wo tí Sheikh Adamu ṣe ìsàhámàtì rẹ̀ tó kí mọ́tò mùsàmá rẹ̀ sáàbá Sheikh Adamu bá Sokoto tán. Ẹ wo bí a ti sọ̀rọ̀ Sheikh Usman bin Fodio níbi tíra náà, ọ̀rọ̀ wọn ló tún jẹ́ ọ̀rọ̀ tí bàbá sọ. Bàbá ní wàkánà lè wàlídẹ́ ìfọ́dínú àlẹ́yìí bí tawdihi ila al-ilmi wal ibada حتى فتح الله عليه فتوحات العلمية ونور قلبه بالإيمان وأممه بأمامة العالم وكساه بجلباب الكرامة فصار بأمر الله بين كبار الدعاة. Ẹ dákun, ìròyìn wo ló tún jù yìí lọ? Bàbá gbé kó mẹ́ wọn bọ́ sí bọ̀rọ̀ wọn ni wàmínú Alhaji Muhammadu Aminu Kanami ولد بفازان من أبي عربي وأم كنانية، حج وأقام مدة بين المكة والمدينة ثم رجع إلى وطنه، وكان من أعلام العلماء، لم يعرف له تأليفا غير قصيدة واحدة في توسل بالأسماء الله الحسنى، أولها أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. Ó gbé kalẹ̀ bẹ́ẹ̀, ọwọ́ tó dé kóyà wọ́n ní wàmínà wákìrì ulama ìlàgọ́s المبرزين في العلم والمستمرين إلى السياسة الحاج أحمد الشاكي وله حظ في العلم، ومن آثار قلمه قصيدته مطلعها أعوذ بالله من الرزايا وكل شيطان أبي البلايا بسم الله خالق البرايا الغافر الذنوب والخطايا لله حمد عالم الخبانة من الأمور الكل والجلايا ثم صلاة لما حتى آية على النبي صاحب المثال.
على شيخ آدم.
Nípa rí kí ni tí àdàmú wa ti ṣe mùsàmà wo ìsàhámà tí wọ́n ṣe tó lù rẹ̀. 1980 ní ẹnìkan professor ní ìbẹ̀rẹ̀ ayé nìsín ọkọ̀ Átíkù sórí Nàìjíríà Herald, ó ní àáfàá òun kò sáfà tó tó àáfàá òun ní gbogbo Nàìjíríà. Kọ́dà tí ọba jẹ́ sí pé Ọlọ́run sọ fún ànábì nígbẹ̀yìn òjíṣẹ́ ni, òun ọba sọ pé àáfàá òun òjíṣẹ́ Ọlọ́run ni, torí kò sáfà tó tó lánàá. Bàbá nígbà tí ọmọ kan òun lọ́wọ́ bí kìtàbù lamahatu bilawri fi mashairi ulama ìlú ìwà mú mẹ́ta péré mẹ́. Bàbá wa ṣàlàyé àbá mẹ́ta tí ń jẹ́ ìṣẹ̀hámátì làlórí fi khidmatil mujtama. Bàbá wa rò pé à bàbá wa pín Ìlọrin sí mẹ́rin. Bàbá wàláhi jàlá da'iratul ma'arif, ta ló kọ́ ní turkul bas? Àwọn àmì ìdìsánu wọ́n kọ́ turkul bas ní jamia. Ta ló kọ́ ní bolo ti kọ́ tó fi wá mà ọwọ́ sọ ní fàtí àtúrò kitab ó ní daraja lẹ́tí katabu tarajum al-ulama an yartabuhu ala tabaqat faminhum ma ratabahu ala hasab al-huruf kama fa'ala Yaqut fi mujam al-udaba was-Suyuti fi bugyat ar-ruwat wa minhum man adrajahu ضمن akhbar al-muluk kama fa'ala Shakib wa Salam wa minhum man rabata dhalika bil-qurun kama fa'ala Ibn al-Hajar wa Ibn Sabk حيث كانت دائرتنا معصورة في نطاق بلد واحد معدودة بين قرنين اثنين. اخترت ذكر هؤلاء العلماء في حدود أربع طبقات لا بالحروف ولا بالأمراء لكي يتبع أسلوب الذي سلكت ارتحيت. Bí bàbá ta ló kọ́ bàbá ní ọwọ́ ọmọdé àwọn tí bàbá fi wọlé kà á nàrú màkìtàbíyù asọ́mọdà kàtà ń pè màkìtàbà láti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ta ló kọ́ bàbá. Ẹ wòye ọ̀rọ̀ láyìn mẹ́ta, ẹ wá wòye etí bàbá, ẹ wòye kíra bí bàbá dàpọ̀ mẹ́. Eléyìí àgbẹ̀ mọ̀ pé ó ní túlù báyìí ọwọ́ àgbẹ̀ sẹ́rí gbẹ́ngbà tó ní ọ̀sán afá kankan níparí àwọn tó bá kọ́tù lùwúrà. Ọwọ́ ní Sheikh Mahmud ibn al-Amir Sit wa kana waliduhu qad ihtamma bil ilmi wal adabi واستخدم العلماء من بلاد عوسى والنوبة لتعليم أولاده وجميع محبيه في إيران. وكان محمود أولا وأفضل من استفاد من هذا الإفادة وانتفع بقدوم أولئك العلماء، لأنه سيد على الإمارة وأقبل على العلم حتى نجب فيه وأنجب أولادهم أيضا. Bàbá sọ̀rọ̀ rẹ̀, bàbá lọ́mọ tó bí Muhammad òun làkọ́kọ́ tó há Kùránì bíríkìrà àti sábà. Nígbà tẹ́lẹ̀ kan ní kọ́sẹ́ni tó wá kù Sùdẹ́sì ti Saudi Arabia, nígbà tí ń ṣe mùnákàṣà rẹ̀, wọ́n bí pé ọ̀nà mélòó lọ́mọ tí wọ́n fi há tí a fi ka Kùránì? Ọlọ́nà méjì lọ́nà méje. Bàbá wa dákọ̀ àfáàmù, bàbá wa gbé wọ́n dákọ̀ àfáà gbé wọ́n ní wọ́n lè Sheikh Abubakar Gube salasatu awlad kulluhum akitabu wa fa'ulun fil fikri wal adab wal lugha. Ilé yàrá kan kọjá ń bẹ̀ ni àwọn pẹ́lẹ́ àfáàní bí àbá ti ṣe lò tọ́ kí n parí ọ̀rọ̀ mi sí Ọ̀rọ̀ Shehu Kamaludin, bàbá wa gbé ipe Shehu Kamaludin wípé ní àwọn òrí wàlám nẹ́sìmá nínú búkì ádì min al-ulama fi al-khamsata ashara min umri gẹ́rà Imamu Suyuti wa Imamu Shafi'i wa Imamu Ibn Taymiyyah. Amma Shafi'i wa Ibn Taymiyyah faqad tamakkanu min an-nubi fi sinni mubakira لأنهم ولدوا في بلاد العرب وأخذوا من مختلف السيوف. أما محمد كمال الدين فهو أعجمي تربى على شيخ واحد أعجمي، فكان بذلك آية من آيات الله وعجوبة من أعاجب الدار وكرامة لشيخه، لأنه أول من تبخر وتخرج في مثل سنة. نبغ محمد كمال الدين في العلوم العربية حتى أدهش جميع معاصره، ورزق الفصاحة في الواس والمهاجرة حتى أعجز من قبله وأتعب من بعده، وبقي في أصل الميدان نحو ربع القرن من الزمان لم يناصره واحد ولا اثنان، بل صار مثلا من كسبه، ولم يبق من معاصره ما لم يتأثر أو لم يقتبس من أساليبه. Ẹ dákun, min babil adala wal insaf, kí ló gbé lẹ́yìn lọ? Ó ṣe kídímà fún ìlú rẹ̀ pẹ̀lú kọ́ dákọ̀ gbogbo àwọn àbá àtẹnì kankan ọ̀ma, ó sì sọ nípa wọn, ó fi ṣẹ́ wọn kalẹ̀, ó tún wá bọ́ Nàìjíríà lápapọ̀, ó ṣe àlùfáàní lọ́wọ́ ọ̀dádà, ó ṣe. Níparí ọ̀rọ̀ mi, wọ́n àti bàbá táwọn làbá náà, èyí ń Yorùbá ni táwọn làbá náà. Ní 1977 ni wọ́n gbé òfin jáde pé ọmọ 18 years ó lè dìbò. Ẹni wọ́n sì lè dìbò, wọ́n lè dìbò fún un náà, ó lè jẹ gọ́fúnà, ó lè lọ́wọ́. Bàbá nìkan làbá tó ṣe wáàsí wípé a lọ́ọ́ pariwo sáré pé ẹ bá yé jẹ́yìn ọmọ ọdún 18 kí wọ́n máa tí wọ́n ń ṣe láyé. Ọmọ tí ó lè ṣe yàrá kan, àní wọ́n ṣe ní rúmù àpalọ̀. Ọmọ tí ó lè ṣe rúmù àpalọ̀, àní wọ́n ṣe odidi ilé. Ọmọ tí ó lè ṣe odidi ilé, àní wọ́n ṣe odidi àdúgbò. Ọmọ tí ó lè ṣàdúgbò, àní wọ́n ṣèlú. Ọmọ tí ó lè ṣèlú, àní wọ́n ṣayé báyé jẹ́yìn. Wàá ná lọ́nà dìrí àṣà
أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
Kóró gbáyé, kóró gbáyé. Hello náà, kóró gbáyé lẹ́nu ẹni tó sọ pé lọ́dọ̀ àràbíyà nìkan ni wọ́n kọ́ mọ́ríkàsì. Bàbá ń sọ níjọ́ náà nílé ọba 1977, àbábà nígbà sọ̀rọ̀ ní wọ̀ ẹ̀ wà ń bẹ̀. Àfáàyàyà Agodi lọ́jọ́ lọ́sìn fún wọn. Òun ni wàá ná lọ́nà ìdírí ọṣẹ́ bàbá náà hàn ó ní àṣàrù ní òrídà sọ̀tẹ̀ ní wíwù kadinón ní ẹgbàá wa àti hafs ló sì wọ ké ní tiwaris. Wọ́n sọ wọ́n kàn wọ́n lásán lónìí àṣàrù àwọn méjèèjì. Ọmọ akéwù náà fi náà ni wọ́n náà fi náà ọmọ akéwù máa ń kí ni òní àṣàrù òrídà bì máa.
بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
Sọlọ́bà àràbíyà ló fi máa okùn tẹ̀lé ìbọn kẹ́ni ìwọ́ké ní mọ́sálásí yà ni wọ́n ti sí mọ́sálásí kan nílùú ńlá kan. Wọ́n wá ta okùn láti mọ́sálásí, wọ́n wá ní kí olórí ìlú fi ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì gbé báwọn Kírísítẹ́nì ti ṣe. Bàbá ní kí ló wá wọ̀ nú ẹ̀sìn. Bàbá ń tọ̀ ìdí tá a lè wá fún sẹ́dùn sí ráàrin tá a lè wá fún. Bàbá nílò àwọn ìdájọ́ bẹ́ẹ̀, wọ́n fi pósí sin ànábì Yusuf. Ìjọ àwọn fi pósí sin mùsùlùmí? Bàbá ní sáré máa ń kọ́ bílà náà, sáré wùlà náà. Àwọn àkàtà sọ pé sáré máa ń kọ́ bílà náà wà lẹ́sà fi sáré náà lẹ́sà sáré àlànà tọ́lọ́ tí tìlẹ̀ yìí. Bàbá Sheikh Adamu ni.
يا إلهي اغفر لي شيء في سماء المرسلين.
Ẹlọ́dọ̀ arákùnrin ìwọ́n tí mo mú lọ́wọ́ ní ìdí ìrìn ẹ̀rọ lọ kankan bẹ́ẹ̀. Fún èyí kọ̀ọ̀kan.
Ọwọ́ mi kò tí ì gbogbo ẹ̀.